Bismillahir Rahmanir Rahim. Ètò yín, ètò wa, Nurul Islam òní ó ń gorí afẹ́fẹ́ báyìí. Ètò tí a pè amọ́ ní ìrántí màmá wa Elizabeth Babatunde ilé Gomboro Àbọ̀rẹ́rìn ní ìlú Èrúwà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ wa ní àyìn. Àwọn bàbá wa, bàbá àlùbáríkà, tí wọ́n jẹ́ olùdarí ilé ẹ̀kọ́ Madu Naja àti olùdásílẹ̀ rẹ̀, àwọn ni wọ́n kó wa lẹ́yìn wá ní alẹ́ tòní. Àwọn tí à ń perí àwọn náà ni bàbá wa Fọdílátù Sheikh Abdulwahid Abdulhamid. Ẹ bá wa kí ara lé o.
Asalaamu aleykum wa rahmatulahi wa barakatu. A kú déédéé wòye o.
Bákan náà ni àwọn ustaz wa Iskil Amsa Yanyanse, ẹ bá wa kí ara lé.
Salamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Àwọn ustaz wa Alhaji Abdulrahman, wọn lè wá sí ètò lórí ní alẹ́ tèní, àwọn lọ sí ìrìn àjò kan, kọlọ́ba àlekọlọ́ba sọ wọn dé. Ètò tálẹ̀ tòní yóò dá lórí ìdánilẹ́kọ̀ọ́ tí ó jẹ́ pé ẹ̀tọ́ ọmọnìyàn nínú Islam, ẹ̀tọ́ ọmọnìyàn nínú Islam. Àwọn bàbá wa, bàbá àlùbáríkà, àwọn ni wọ́n máa bá wa tukọ̀ ètò yìí lọ. Falyatafaddal mashkura.
Bisimilahi alhakim suma salatu wasalamu ala Muhammad al-amin sallallahu alayhi wa sallam wa ala alihi wa ashabihi ajma'in. Adúpẹ́ ní ọ̀dọ̀ ọba olúwa wa, ọba tí ó ní ètò rere tó dẹ̀ gbé kalẹ̀ fún ọmọ ẹ̀dá ènìyàn àtàlìjànú, nítorí kán lè soríire láyé ń bí, kán gbégbè sí ayé ìrọ̀rùn àti àlàáfíà, kán tún dé ọ̀run kí wọ́n tún jẹ́ olóríire, kí wọ́n lọ dé sílé àlàáfíà tá a mọ̀ ní àlìjánná onídẹ̀ra. Ẹ rí gẹ́gẹ́ bí àáfàá wa Kamarudin Ọlásùnkànmí Abu Zainabu ṣe sọ, agbọ́nrin ẹ̀kọ́ talẹ́ òní òní àwọn ẹ̀tọ́ ọmọnìyàn nínú Islam fún ìjọba orílẹ̀-èdè ayé kọ̀ọ̀kan àti fún àwùjọ kọ̀ọ̀kan àti fún ẹnì kọ̀ọ̀kan tó jẹ́ ìkan nínú ọmọ àwùjọ. Ṣe rí ìjọba Ìsìláàmù kárí ayé ilẹ̀ Islam tí Ọlọ́run wípé kó dìde lọ́wọ́ ànábì wa Muhammadu sallallahu alayhi wa sallam ní ìlú Madinatu Munawwara kó tó papòdà, kó tó fàyè sílẹ̀, tí ìjọba Ìsìláàmù yìí tó sì tó ń lọ bẹ́ẹ̀ lórí ilẹ̀ Ọlọ́run fún ìgbà gbọ́ọ́rọ́, tí gbogbo nǹkan ń túbà tó ń tùsẹ́, tí gbogbo nǹkan ń dùn yàn gbà, tínú ọmọ aráyé ń dùn, tí wọ́n ń sẹ̀mí ayọ̀, tí kò sí òṣì, tí ò sí ìpọ́njú, tí ò sí wàhálà, tí ò sí ìpayín keke nínú sẹ̀mí ayé wọn. Ìjọba yìí ní àpèjúwe rere jùlọ fún gbogbo ọmọ ẹ̀dá ènìyàn kọ̀ọ̀kan àti àwùjọ kọ̀ọ̀kan, fún gbogbo ìjọba kọ̀ọ̀kan láti máa kọ́sí rẹ̀ kí wọ́n lè máa gbé ìgbésí ayọ̀, ìgbésí àlàáfíà, ìgbésí oríire tí ò ní sí pákáleke tàbí à ń para ẹni, à ń ṣàbòsí ara ẹni, à ń gbẹ́ra ẹni lẹ́sẹ̀ tàbí àrùn tàbí oníranran àwọn ìpọ́njú yóò wà máa jà láàrin àwùjọ wa. Tí a bá mú odidi àpẹẹrẹ ìjọba yìí tá a gbé wá sínú pírátíkà nísẹ̀mí ayé wa, kódà kó ṣe ìjọba kan ńlọ́tẹ́wọ́ gbà á, yóò dúpẹ́ ayọ̀, ọmọ àwùjọ gan ó dúpẹ́ ayọ̀, àtàrà ilé àtàrà oko ìní ọmọ gbádùn yàn gbà. Ìjọba Islam tánàbí gbé kalẹ̀ yìí, tí àwọn tí wọ́n jẹ́ aṣáájú rere fún wa lẹ́yìn tó papòdà táwọn náà ń bá a lọ, ó jẹ́ ìjọba kan tó tinú Àlùkùránì wá, tó sì tinú súnà tí í ṣe ìlànà tí ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam wá pẹ̀lú. Torí pé ìjọba yìí ní ìjọba sharia Islam tó fi àwọn ìwọ ọmọnìyàn tó fi rinlẹ̀, tó sì pọ́n ọmọnìyàn àti ìwọ rẹ̀ lé, torí pé ó jẹ́ ètò kan tó ti ọ̀dọ̀ Ọlọ́run ọba wá. Ní àpèjúwe nínú àwọn ìwọ ọmọnìyàn yìí tí Ìsìláàmù gbé kalẹ̀ tí ó sì wọnú iṣẹ́ lójú ayé ànábì àti lẹ́yìn ikú ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam, Tó sì dá sí pé tá a bá tẹ́wọ́ gbà á, ọpẹ́ ayọ̀ la máa dá nínú ẹ̀. Mẹ́ta péré ńlá lè mẹ́nu bà nínú ìdánilẹ́kọ̀ọ́ wa lálẹ́ tèní. Alákọ̀ọ́kọ́ ìní hakul hayat, ẹ̀tọ́ ìmọ̀ sẹ̀mí ayọ̀, ẹ̀tọ́ ìmọ̀ gbégbèsè àlàáfíà, kọ́mọ̀sí páàhé tàbí ìbẹ̀rù bojo fúnni nílé àti lóde. Ẹ̀tọ́ kejì ìní hakul hurriya, ẹ̀tọ́ ìní òmìnira, torí ọmọlúàbí ìní àìsí ẹrú tó wà lóko ẹrú ẹnìkan. Ẹ̀tọ́ kẹta ìní hukukul iktisodiya, ẹ̀tọ́ ètò ìṣúná àti ọrọ̀ ajé oníkálukú àti ti ìjọba tí í ṣe ti orílẹ̀-èdè gangan fúnra ara rẹ̀. Ká bẹ̀rẹ̀ látòrí hakul hayat, ẹ̀tọ́ ìsẹ̀mí. Ẹ̀rí ìsẹ̀mí ọmọ ẹ̀dá ènìyàn ó gbọ́dọ̀ wà ní mímọ́. Ọwọ́ tó nípọn ní ìjọba ayé kọ̀ọ̀kan gbọ́dọ̀ fi mú lórí àwọn tí ń dà jẹ, torí pé kò tọ́ fún ọmọ ẹ̀dá ènìyàn kan láti kọjá àlà lórí ọmọ ẹ̀dá ènìyàn ẹlẹgbẹ́ rẹ̀ nípa wípé òun tiẹ̀ fẹ́ pa tàbí òun fẹ́ gbé láti lọ sọdẹrú nílùú tóun tàbí láti lọ fi ṣe nǹkan èṣù tí ọ̀pọ̀ àwọn ẹni èṣù tí wọ́n máa ń fi ọmọ ẹ̀dá ènìyàn ẹlẹgbẹ́ wọn ṣe nítorí pé wọ́n fẹ́ láyé, wọ́n fẹ́ lówó. Ayé lásán bá ń sá tí wọ́n dà lẹ̀, wọ́n ní bìkítà láti lọ mú ọmọ ẹ̀dá ènìyàn wọn kí wọ́n sì kì í, kí wọ́n sì rẹ́dì láti lọ lò ó fún ọ̀rọ̀ ìgbésí ayé wọn. Àwọn olórí burúkú ẹ̀dá tí wọ́n jẹ́ ẹni èṣù, tí wọ́n ti gbé súnmì, tí wọ́n bẹ̀rù ilé ayé ara wọn, tí wọ́n ò sì bẹ̀rù inú sàárè, kódà tí ò sì bẹ̀rù Ọlọ́run ní igbá àyà wọn kankan, kódà tí wọ́n àti ẹ̀ ní lérò wípé àwọn lọ bá Ọlọ́run ọba pàdé lọ́jọ́ ọjọ́ kan. Ọmọ ẹ̀dá ènìyàn gbọ́dọ̀ máa sẹ̀mí nísẹ̀mí wípé ẹ̀mí ìhun ọwọ́ Ọlọ́run ló wà, ó sì wà á rí lọ́wọ́ Ọlọ́run ni, kò sí ní tó lè gbà á àfi Ọlọ́run tó ní tó bá tó àkókò tí ó gbà á lára àhùn. Ṣùgbọ́n kọ́mọ ẹ̀dá ènìyàn máa sẹ̀mí kí ọ wà nínú ìkáyẹ̀ òkè wípé ha Ọlọ́run mọ̀mọ́ làmí, má jẹ́ kírú àwọn èèyàn báyìí kán gbẹ̀mí mi, má jẹ́ kírú àwọn ẹ̀dá báyìí kí wọ́n gbẹ̀mí mi, má jẹ́ kí n sì rìn mo jáde ní, jẹ́ kí n darí wọlé, nítorí pé àwùjọ ó kún fún ewu, ó kún fún ìjàmbá, ó kún fún in tó lè múyàn kó sínú ìfẹ̀mí èèyàn ṣòfò tí ì bá ṣe pé Ọlọ́run ní ńlá wa, kọ́lọ́n dákun kó má padà lẹ́yìn wa. Ẹ̀tọ́ ìjọba òun ni kó mọ̀ bí ó ṣe dáàbò bo ẹ̀mí àwọn ọmọ ìlú, àtàrà ilé àtàrà oko, àtọkùnrin àtobìnrin, àtọmọdé àtàgbàlagbà, kó ní kálukú ó máa lọ kó máa bọ̀ nínú àlàáfíà, nínú human rights lábẹ́ ìjọba kọ̀ọ̀kan lágbàńlá ayé ìlélẹ́yìí wà. Ìlú kan tàbí orílẹ̀-èdè kan táwọn èèyàn bá ti wá ń sẹ̀mí lórí pé tọ́ Ọlọ́run ní ńlá wọn, Ọlọ́run ní yọ wọn, wọ́n mọ̀ pé kò sí security fẹ́mi àwọn, òsì ibi táàbò kan wà lọ dáindáin, àfi kọ́lọ́run ó ṣàánú. Ibi tírú ìlú báwọn tàbáwùjọ báwọn tàbórílẹ̀-èdè báwọn ti lè rọ́nà àbáyọ nínú kí wọ́n lórú ìjọba tánàbí lò sallallahu alayhi wa sallam, irú ìjọba tí àwọn aṣíwájú rere fún wa lò lórílẹ̀ Ọlọ́run nígbà tí nǹkan ń dúnyùn gbà, kí wọ́n tẹ́wọ́ gbà á, kí wọ́n lò ó, ní ìlú ò fi rojú ráàyè láyé ọmọ ìlú àtàràlú ìní ò fi balẹ̀ dẹ́dẹ́dẹ́. Ìjọba kínni? Ìjọba alukur'ani, ìjọba suna Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, léyìí tó ṣe yí pé àwọn tí wọ́n máa ṣèjọba yìí wọ́n jẹ́ ni tí ń kọminú Ọlọ́run, tí ń sákàkọ́ Ọlọ́run, tí ń bẹ̀rù Ọlọ́run ọba, tó ń ronú ní gbogbo ìgbà pé ó lè kú lẹ́ni time, tó ń bá sì wọ sàárè wàhálà ni tóun ọba ṣe eré, ọjọ́ àgbéǹde ó sì ń bọ̀ lọ́nà, kí ni kóun ó ti wí níwájú ọba adẹ́dà? Sọ àdá kọ́rọ̀ wọn lọ já sí ọ̀run àpáàdì, sọ àwúlò Kó wọn lọ di ẹni náà jáànámà tí ó máa jẹ̀yà lọ títí ayérayé. Gbọ́, ọba àlekè ọlá ń sọ ní súrátù Máídà, súrà orí 5, ó ní wa man qatala nafsan bighairi nafs aw fasadi fil ardi faka'annama qatala nas jami'an. Ẹni tó bá gbẹ̀mí ọmọlàkejì kan lọ́nà àìtọ́, tàbí ó tiẹ̀ ń balẹ̀ Ọlọ́run jẹ́, ó ń gbé àwọn èèyàn ẹlẹgbẹ́ rẹ̀ ní o, tí ń lọ tà wọ́n tàbí tí ń lọ lù wọ́n ní pànìyàn bí ẹ ń pẹ́ díẹ̀. Ẹni ó bá gba ẹ̀mí ọmọ ẹ̀dẹ́ ènìyàn ẹlẹgbẹ́ rẹ̀ kan, bí ìgbà tó gbẹ̀mí gbogbo ọmọ ẹ̀dẹ́ ènìyàn lápapọ̀ ni. Ìyẹn ní sẹ̀ríà fi ń sọ pé ẹni ó bá pa ọmọ làkejì tọwọ́ tẹ̀ ẹ́, tọ́lọ́ ń pé kásìrí rẹ̀ ò tú, ọ̀rọ̀ ẹ lọ fi ẹ̀wọ̀n nǹkan lọ dá lọ́rùn, ẹ pa òun náà ni kó rí bí ṣe é rí. Ìyẹn ẹni yóò kọ́ àwọn yòókù lọ́gbọ́n. So èyí ni ó sì fa ìdáàbòbò ẹ̀mí àwọn èèyàn táwọn èèyàn ò fi ní fẹ́ máa dọ́gbọ́n àti pa ọmọlàkejì lọ́nà àìtọ́. Ìdí èyí àkọ́kọ́ nu, kọ́mẹ̀dé èèyàn máa sẹ̀mí káyàrí ọba lè pé kí ni ẹ̀kan ò lè tọ́ ṣe ẹ̀mí ìhun àfi tí àkókò àti jáde láyé ìhun bá tó láti ọ̀dọ̀ Ọlọ́run ọba wa. Àwọn ìlú kan tí wọ́n gbèrú ìjọba Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tí wọ́n gbé dání, wọ́n ń jàǹfààní ẹ̀. Àwọn ìlú kan bẹ lórílẹ̀ ayé tá à nídìí láti máa dákọ̀ wọn, kò sí ìbẹ̀rù faralé àtàrà oko lórí ọ̀rọ̀ ẹ̀mí. Kẹ́nẹ́ kan ò lè tàǹpà ẹ̀mí wọn àfi tákòókò Ọlọ́run bá tó. Ẹ̀ẹ̀kejì lábẹ́ eléyìí ó ní kìyànú ìsánà hayyan wa mayita, wíwọ̀ ọmọ ẹ̀dẹ́ ènìyàn láàyè àtòkù, ẹni àpọ́nlé ni wá tá a gbọ́dọ̀ máa jáde àpọ́nlé. Aṣọ yẹ aṣọ ẹ̀yẹ tọ́lọ́run sì dá fún wa, ẹ̀rí wípé ká máa fi wọ̀, ká máa wọ̀ wọ́n jáde, káwọn èèyàn náà mọ̀ yìí pé ọmọlúàbí ní ń bọ̀ yìí, nípa wípé kéèyàn máa jáde nílùú, nígboro, ẹ̀rí láwùjọ, lórílẹ̀‐èdè, lẹ́ni tí ó bo ìhòòhò ara rẹ̀ tí ò ní la ẹ bò láṣìírí dáadáa. Ẹni pé ẹ jẹ́ kí aṣọ funfun tẹ́ bá fi bò kó kárí ara rẹ̀, kó má sì jẹ́ aṣọ tó dọ̀tí, kó jẹ́ aṣọ tó mọ́ tàbí kó jẹ́ aṣọ funfun tuntun, ẹ sì gbé ní tiyì àtẹ̀yẹ. Nígbà tí ṣẹ̀ríà Islam ní ká bo òkú gan láṣìírí, ká wọ̀ láṣọ rí, ẹ̀rí ká dẹ̀ gbé ní gbére lọ sin, ká tó wá sọ kí ni ká tó wá sọ nípa àlàyé ẹ̀dá tó yẹ kó wọ aṣọ rí jáde tí ó bò hòhò rẹ̀, tí ó pọ́nlé, táwọn inú ọmọlúàbí ní ń bọ̀ yìí, ọmọlúàbí lójókòó yìí, ọmọlúàbí ní ń lọ yìí. Hadisi ta kan ọ̀nbẹ́nu sọ yìí Muslim. Dandan ò ní kí odidi ìjọba kọ̀ọ̀kan kó mójútó eléyìí. Táràlú bá fẹ́ máa rìnrìn kùnrin, wọ́n fẹ́ máa jáde kí jáde, wọ́n fẹ́ máa wọ aṣọ káṣọ aṣọ káṣọ tí wọ́n yé sẹ́ranko tó ṣe pé èèyàn ni wọ́n, kétò wà lọ́dọ̀ ìjọba fúnrú àwọn ẹ̀dá báyìí wípé èèyàn lẹ́yìn ẹni àṣà àti àṣà Yorùbá àti àṣà Haúsá àti àṣà Ìgbò, kò séyìí tí ọ̀yà yìí nú ẹ̀. Àwọn ẹ̀yà míì ẹni àṣà tiwọn wọ́n lè ti bàjẹ́, káwá tẹ́rí sí àṣà tiwọn tí wọ́n ti bàjẹ́ nípa ìwọṣọ àkọ́pọ́n wálé, nígbà tí àwa ní àṣà ìwọṣọ tiwa tó yáàyè tó pọ́n wálé. Ẹ̀tọ́ ìjọba ní láti gbógun tiwa àbàjẹ́ láàrin yìí ń parí pé kíká aráàlú lápá kò lórí àti máa wọ aṣọ káṣọ, dídarí aráàlú sí mímáa wọ aṣọ òbílẹ̀ tó jẹ́ aṣọ alápọ̀nlé, aṣọ ọmọlúàbí. Anabi sallallahu alayhi wa sallam ó sọ débi pé la tasubbul amwat, ẹ má máa bú àwọn òkú, fàyínà nǹkan abdul ìlànà kọ́dìmù, wọ́n ti lọ bá ihun tí wọ́n ṣe pàdé níwájú Ọlọ́run ọba tó dá wọn tó gbẹ̀mí wọn. Kílẹ̀ rí láàrin yìí? Ihun tí a bá fi gbọ́dọ̀ máa mẹ́nu àbùkù ẹnu èbú bá òkú, ihun tí ó fa ká máa mẹ́nu àbùkù bá àlàyé ẹ̀dá, ká wá máa bu wípé ṣébí wòye ṣẹranko, ọmọ ẹ̀dẹ́ èèyàn tọ́já láàyè kò gbọ́dọ̀ dé díẹ̀, kò gbọ́dọ̀ ṣe n tí ó mú àwọn èèyàn máa bú ọ pé ṣé o sì jáde èrè báyìí, ìwọ náà yẹ kó o wọ̀ lásọ, ìwọ náà yẹ kó o ṣe lóge.
Ẹ̀tọ́ ọmọnìyàn kò débi wípé kọ́ ọmọ rìn hòhò. Ó ní woman right ló pé mo lè jáde bó ṣe wù mí, ló ní kán fẹ́ máa rí abẹ́ rẹ̀ ń ta, kán máa rí gbogbo ọyàn rẹ̀ ń ta. Irú àṣà èwo leléyìn? Kò síwèé mímọ́ kan tó yọnu sí i látòkèdélẹ̀. Pàápàá èsì Kúránù nìkan, èèmọ̀ Báíbù. Ẹ̀ borí yín ni, ẹ̀ bo ara yín, torí pé èèyàn ni wá, àìsí ẹranko. Lábẹ́ eléyìí, la yajuzu li sha'b an ya'tadi ala sha'bin akhar. Ẹ̀yà kan kò gbọ́dọ̀ kọjá ààlà lórí ẹ̀yà míì. Èèyàn kan náà jọ ni wá, ọmọ orílẹ̀-èdè kan náà jọ ni wá, abẹ́ ìjọba kan náà la wà. Ẹ̀yà kan ò gbọ́dọ̀ kọjá ààlà lórí ẹ̀yà kejì. Èyí ní í ṣe wá láàánú nípa àwọn míì tọ́rọ̀ òye tọ́rọ̀ ṣẹlẹ̀ láàrin ẹ̀yà wọn sẹ́yà míì tí wọ́n máa pa wọn lọ bí ẹ̀ ń pẹran. Ìwà èṣù, ìwà ọ̀dájú, ìwà àbínú Ọlọ́run lélẹ́yìí. Kì í sẹ́yà yín, ẹ máa gbọ́bẹ̀ dé wọn lọ́rùn, ẹ máa pa wọn lọ bí ẹ ń pẹran. Nítorí kíni? Ádámà àti Àwáwù lọ́sẹ̀ gbogbo wálẹ̀, nǹkan kan náà jọ ni wá. Kódà ká má ṣe ọmọ orílẹ̀-èdè kan náà, kọjá sí pé orílẹ̀-èdè tí wọn ọ̀tọ̀ ni, èèyàn kan náà jọ ni wá. Ẹ̀mí wọn gbọ́dọ̀ tóbi lọ́wọ́ rẹ̀. Nǹkan gbọ́dọ̀ ṣẹlẹ̀ kó rẹ́dì láti pa wọ́n tàbí kó rẹ́dì láti máa bà dúkìá wọn jẹ́. Ẹ̀rí Ọlọ́run ní wàlá qad karramna bani Adam ní Suratul Isra àyà 70. Apọ́n ọmọ ẹ̀dá ènìyàn lé, káàánú ọ̀pọ̀nra wa lé, ká mara wa lọ́mọ àyà. Human right ní wípé má fòǹpinya sáàrin ẹ̀yà rẹ sí ẹ̀yà mi, mọ̀ pé ẹlẹ́yà mi ẹlẹ́yà rẹ náà ni, torí èèyàn jọ nìyí. Ẹ̀kejì ni ẹ̀tọ́ ìlómìnira. Òmìnira ọmọ ẹ̀dá ènìyàn, òmìnira tó pé ní látọ̀dọ̀ Ọlọ́run ọba wa. Àìsẹ̀rú ara wa, ẹrú Ọlọ́run tó dá wa ni wa, ẹrú sin ọba tó dá wa là á ṣe. Ọmọlúàbí ni ọ́, ọmọlúàbí ni mí. Olómìnira, èmi náà lómìnira, torí pé bó o ṣe sí lóko ẹrú ẹnìkan, lèmi náà ò sí lóko ẹrú ẹnìkan. Ṣùgbọ́n gbogbo wa o, ẹrú ọba tó dá wa ń là á ṣe, àìwá ṣẹrú ara wa. Ìyẹn ló fi já sí pé a gbọ́dọ̀ múra wa sìn. Ìwọ olówó, nínú human right ni pé àwọn tí wọ́n ń ṣiṣẹ́ lábẹ́ rẹ̀, wọ́n gbọ́dọ̀ máa gbádùn. Ọ gbọ́dọ̀ máa fún wọn ní sálárì tó dáa. Ọ gbọ́dọ̀ máa fi wọ́n ṣẹrú ṣe káwọn máa ṣiṣẹ́ owó dàlẹ̀, kí wọ́n máa ní mílíọ̀n mílíọ̀n lákàntì, bílíọ̀n bílíọ̀n lákàntì, kówó rẹ̀ ó tó fẹ́ máa wọ tírílíọ̀n, káwọn máa rùn pa, kí wọ́n máa gba sálárì yọ wẹ́rẹ́. Ọmọ tiẹ̀ ń gbádùn, wọn ò ṣiṣẹ́ wàhálà. Ìwọ náà ń gbádùn, ò ṣiṣẹ́ wàhálà. Ìyàwó rẹ̀ ń gbádùn. Àwọn tẹ́ wá kódà sílé iṣẹ́, ẹ máa fún wọn ní sálárì kí sálárì tí ò tó wọn gbọ́ bùkátà. Ẹrú lẹ̀ ń fi wọ́n ṣeun, àwọn náà níyà wọn ní bàbá. Ká múra wa sìn, ká múra wa lẹ́rú kọ̀ dáa. Ànábì sallallahu alayhi wa sallam inú ọ̀rọ̀ rẹ̀ ó ní mata istabatun nas, kí ló dé tẹ́ ẹ sọ àwọn èèyàn di ẹrú ara yín, ẹ̀yin alágbára, ẹ̀yin olówó? Wàkọ́dúwàlàdàtì umahatum ahrar, ìyá wọn bí wọn lọ́mọlúàbí lómìnira, bàbá wọn bí wọn lọ́mọlúàbí lómìnira. Èyí ṣe tẹ́ ẹ wá sọ wọ́n dẹrú yín? Ká bẹ̀rù Ọlọ́run lára ara wa, ká má múra wa sìn, ká má múra wa lẹ́rú. Ẹ̀kejì lábẹ́ eléyìí, ọmọnìyàn kọ̀ọ̀kan ní òmìnira ìròrí, òmìnira àdìọ́kàn, òmìnira àti sọ̀rọ̀ jáde, tí ò sẹ́ni tí ó sọ yìí pé ó ṣe sọ báyìí, ó ṣe wí báyìí, ó ṣe níròrí báyìí, lókùrúgbà tí ròrí rẹ̀ ọba ti tako òfin Ọlọ́run, tí ò tako ìlànà Ọlọ́run, tí ò sì pé àwọn èèyàn lọ sójúpọ̀nà ìbàjẹ́. Nínú ẹ̀ ni la ti ń sọ yìí pé ìjọba gan gbọ́dọ̀ fààyè gba òmìnira àròrí, òmìnira ọ̀rọ̀ tí ó tún lù ṣe. Kéèyàn kówó òlu jẹ lóbìtìbìtì, owó òlu tàbí owó òpínlẹ̀, kásìrí rè òtú wípé àìmọye billions báyìí tàbí trillions báyìí ní dọ́là, ní náírà ní ló kó mi, kó sì yín ẹ foríjìn kẹ́lẹ́ foríjìn kódà nínú òfin Ọlọ́run. Ìtumọ̀ rẹ̀ ni pé tẹ́lòmíì náà bá kó ohun tó wù jẹ, kẹ́ ẹ foríjìn òun náà, kó náà máa lọ lálàáfíà, kẹ́ ẹ má gba owó òun, owó tí èso owó bàbá rẹ̀, tí èso owó ìyá rẹ̀, tí èso owó rẹ̀, owó òlù Owó ìjọba, ẹ foríjì, ẹ yọ̀ǹda rẹ̀ fún. Òkè kẹlòmíì náà kọ́ lọ dán irú ẹ̀ wò. Kí ni n tẹ́sí fún náà? Ẹ pẹ́ foríjì ni. Kí ló lè farú eléyìí? Ká bẹ̀rù Ọlọ́run. Ẹni tó bá ṣàṣemáṣe, ẹ lo odidi ìdájọ́ òdodo lé lórí. Ṣùgbọ́n ká máa lo agbára wípé kò sẹ́ni tó lè mú wa, kò sẹ́ni tí ó bí wa. Nínú èèyàn láti lè rẹ́ni tí ò lè mú wa, tí ò lè bí wa. Ṣùgbọ́n Ọlọ́run lókè ó lè mú wa, ó lè bí wa láyé, ó lè mú wa láyé kó tó di ọ̀run ọjọ́ gbèǹde àlìkìyámà. Ẹni ọba kówó òlù jẹ́, ẹ gbowó òlù lọ́wọ́ ẹ̀, ẹ gbà kanlẹ̀, ẹ má pẹ́ ẹ bùn kátólù ṣe lọ́dà. Kò yẹ ká tún gbógun ti àwọn tí ó mú kìlù ọ̀dà ká yí pé ńlá rà wọlé. Àwọn tó bá sì dúró nípò ìmọ̀ abantọ́dá jẹ́ tán já gbé súnmọ̀ mí, ẹ mọ bí wọ́n wà, ẹ rí wọn mú, ẹ ṣẹ̀tọ́ fún wọn ni. Wọ́n ń pààyàn, wọ́n ń ba ntọ́da jẹ́, ẹ pa àwọn náà ni. Kí làmójú kú ẹni ọ̀pààyàn ẹlẹ́mùsàmójú kú òun, tó bá yá yóò tún máa pààyàn lọ́nu, tó bá tún rí chance yóò tún máa ba ntọ́da jẹ́ lọ ni. Ẹ bá mọ bí wọ́n.